أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين.
الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل.
لقد صرفنا للناس في هذا القرآن من كل مثل فأبى أكثر الناس إلا كفورا.
الله أكبر.
الله أكبر.
الله أكبر. إن دين محمد وكتابه أكوى وأكوى مكلا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي خلق السماوات والأرض وخلق كل شيء، والصلاة والسلام على من جاء بدين الإسلام سيد المرسلين إمام المتقين محمد بن عبد الله وعلى آله وأصحابه وأزواجه وأولاده وكل ما تلا على دربه إلى يوم الدين.
آمين.
ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضى وادخلني برحمتك في عبادك الصالحين.
آمين.
Adá ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó tún ṣọ́ wa di ọjọ́ òní, ọba náà ni adá ọpẹ́ fún.
Alhamdulillah.
Àti àtàrà ọpẹ́ akí òjíṣẹ́ Ọlọ́run ọba tí ó ti ń ga jù ní, tọ́lọ́run ọba náà fi gíga ròyìn rẹ̀, tọ́lọ́run ọba fi ìwà ròyìn rẹ̀, Ànábì wa Muhammad. Kíkẹ́ náà máa mọ lórí ànábì nìkan, kó bá wọn ará ilé, àwọn sàhábà, ọmọ ìyàwó ànábì àti gbogbo àtàtẹ̀lé ànábì ti di ọjọ́ ẹ̀san.
Àmín ya Allah.
Ẹ̀rí gẹ́gẹ́ bí ètò wa àti ọ̀rọ̀ tí a ti ń bá bọ̀ láti nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sísìn, àìpé àwọn nǹkan tí a ń tírìtì náà ni àwọn ohun tí wọ́n ti pè ní bídíà bídíà, wípé ẹni bá ti ṣe yóò wọná. Àwọn kinní náà ni à ń sọ̀rọ̀ lé lórí, tó ní wọ́n pọ̀ jù níta nísìnyí, tó ní kálukú náà wá mú dání, ìwà ń fa àríyànjiyàn nú ẹ̀sìn, kì wá kí kò wá ó wá ń jẹ́ kí ọmọ mùsùlùmí mi máa rò pé ṣé ẹ̀sìn wa yìí, èwo gan la fẹ́ ṣe ń bẹ̀ báyìí, èwo ló tọ́, èwo ni ò tọ́. A rí pé nínú àwọn nǹkan tí wọ́n ti pè ní bídíà bídíà ní tí wọ́n ti sọ pé tọ́ eléyìí ò dá, ẹni bá ṣe yóò wọná, méjìlá nú ẹ̀ náà ni a ní àtìrìtì. Tákọ́kọ́ rẹ̀ ń ṣe alwadhifa, ìkejì rẹ̀ sì ń ṣe sọ̀látùl fati, ìkẹta rẹ̀ ní qawlu radiyallahu anhu li ghayri sahaba, ká sọ pé radiyallahu ta'ala anhu fẹ́ tí ó bá kí ń ṣe sàábì ànábì. Ẹ̀kẹrin náà ni al-inha'u lit-tahiyya, òun ni pé kí á tẹ́ kọ̀kọ̀ ká fi kíyàn. Èyí tó ṣẹlẹ̀ karùn-ún òun náà ni al-ghina'u al-islamiyya, ká kọrin ẹ̀sìn Islam, kódà kọrin wọn jẹ́ òun mùsùlùmí, wọn lẹ́ni bá kọrin òun náà wọ̀ náà, bídíà ni. Èyí tó ṣẹlẹ̀ kẹfà òun náà ni al-isti'malu tasbih, ká lo tẹ̀sùbá ká fi ṣàdúà. Èyí tó ń ṣẹlẹ̀ keje òun náà ni athawbu aw as-sirwalu at-tawil alladhi yablughu tahta ka'bayn.
Òun náà ní ká wọ aṣọ, kọkùnrin wọ aṣọ kó wá kọjá kókósẹ̀ rẹ̀ àbí kó débi kókósẹ̀ rẹ̀. Ọ̀lẹ́ ní bá ti ṣe rí bẹ́ẹ̀ náà iná ni. Èyí tó jẹ́ ẹlẹ́kẹ̀ẹ́jọ òun náà ni masihul wajhi ba'da du'ahi. Òun náà ni kí a fi ọwọ́ bọ́ ojú wa nígbà tí a bá parí àdúrà tá a ṣe àmín. Èyí tó jẹ́ ẹlẹ́kẹ̀ẹ́sán òun náà ni qawlu inna Allaha fi kulli makan. Kíyàn máa sọ pé gbogbo ibi lọ́lọ́run wà, wọ́n lẹ́ni bá ti sọ báyìí náà ọmọ náà ni. Èyí tó jẹ́ ẹlẹ́kẹ̀ẹ́wá náà ni mawlidi nabi, ká sọjọ́ bí ànábì. Tí kọkànlá ṣe ń ṣe àsọ́wọ́mú fi shahari rajabi wa sha'ban. Òun náà ní ká gbààwẹ̀ nínú oṣù Rajab àti Sha'ban. Wọ́n nínú oṣù Ramadan nìkan la lè gbààwẹ̀. Ẹni bá ti gbààwẹ̀ nínú oṣù Sha'ban àbí Rajab tó ti gbà á, iná ni wì. Èyí tó wá jẹ́ lẹ́kejìlá òun náà ni tariqatu sufiyya, kéèyàn ṣe súfí, wọ́n lẹ́ni bá ti ṣe yóò wọ̀ náà. Ẹ bá rí pé a ti sọ̀rọ̀ nípa wàzífà, a ti sọ̀rọ̀ nípa sọ̀látùl fàtí, a ti sọ̀rọ̀ nípa kéèyàn sọ pé radiyallahu anhu. Èyí tí a máa mú lé ní òun náà ni al-inhana'u lit-tahiyya. Òun náà ni a máa mú lé ní tí ń ṣe pé kí a tẹ kọ̀kọ̀, kéèyàn tẹ kọ̀kọ̀ kó fi kíyàn. Òun náà ni èyí tí a tírìtì lónìí. Ǹjẹ́ ká tẹ kọ̀kọ̀ ká fi kíyàn, ǹjẹ́ bídíà ni? Ǹjẹ́ ó lè múyàn wọná? Eléyìí ni àyẹ̀wò lónìí. Àkọ́kọ́ náà, bàbá lọ sí inú àwọn ọ̀dọ̀ àwọn àfa, àwọn ulama tí wọ́n ti sọ̀rọ̀ nípa ìfi orí kanlẹ̀ àbí ìtẹ̀kọ̀kọ̀. A rí i pé àwọn ulama, àwọn onímọ̀, wọ́n sọ̀rọ̀ nípa ntánpè ní asujud. Torí sùjúdù gangan ni wọ́n mú dání. Káwá kọ́ gbé láti sùjúdù yẹn kí n tẹ̀ tó wọ bí ìnàhánáwù kéèyàn tẹ̀ kọ̀kọ̀. Àmọ́ ká kọ́ wọnú sùjúdù gangan tó tẹ̀ tó lágbára ju ìnàhánáwù lọ, tó tún lágbára ju rùkúrùn lọ, torí tó bá ní ìnàháná bìmánà àrùkúrùn. Káwá kọ́ lọ sí nínú sùjúdù gangan fún rẹ̀. Àwọn onímọ̀ ọ̀nà méjì ló pín sùjúdù sí.
As-sujudu ala qismaini.
Wọ́n ní ẹ̀rí tá ń pè ní ká forí kanlẹ̀, wọ́n ní ọ̀nà méjì ló pín sí.
Al-awwalu.
Àkọ́kọ́ ń bẹ̀.
Sujudun bi qasdil ibada.
Ọ̀nà náà ní ìforíkanlẹ̀ téèyàn dàdí sọ́kàn pé ó fẹ́ fi sin Ọlọ́run, ìforíkanlẹ̀ ìdàdí sọ́kàn pé èèyàn fẹ́ fi sin Ọlọ́run.
Fahaza la yajuzu illa lillahi ta'ala wahdahu la sharika lahu.
Wọ́n ní ẹ̀rí eléyìí kò sí fẹ́nì kankan. Ìyẹn ni pé ìforíkanlẹ̀ pé o foríkanlẹ̀ tó wà nílẹ̀ mi pé òfin sìn nǹkan ni, o ò gbúdọ̀ foríkanlẹ̀ pẹ̀lú ìfisẹ́mi pé o fẹ́ fi ṣe ìjọsìn, o ò gbúdọ̀ ṣe fẹ́nì kankan àyàfi Ọlọ́run.
Lillahi ta'ala wahdahu la sharika lahu.
Ọba tó ga jù ni, ọba tó pọ̀kọ̀ ṣoṣo ni tí ò sórogún fún.
Faman sajada li ghayri Allahi ta'ala biqasdi ibadatihi.
Àwọn àfáà wọ́n wá ní ẹ̀rẹ́ tó bá forí kanlẹ̀ fún yàn, tó forí kanlẹ̀ fún èèyàn yàtọ̀ sọ́lọ́run pẹ̀lú ìfẹ̀mí sí pé òun fi sin onítọ̀hún ni tó fi ṣèjọ́sìn.
Faqad ashraka ash-shirka al-akbar.
Òun tóun ti ṣe, èyí tó ń tóun ṣe, ó ti ṣe kèfèrí sọ́lọ́run ọba èyí tó tóbi jù pàápàá. Òun tóun ti ṣẹbọ sọ́lọ́run lẹ́bọ èyí tó tóbi pàápàá, ẹbọ tó tóbi tó tóbi jù, àkìbáwò, ẹbọ tó tóbi jù lọ́dọ̀ Ọlọ́run, pé o forí kanlẹ̀ fún nǹkan yàtọ̀ sọ́lọ́run ní ìfẹ̀mí sí pé mo fi jọ́sìn fún ni. Ẹ rí i pé eléyìí ìpín kan nu nínú kíyàn forí kanlẹ̀. Ẹ pọ́lọ́ba náà fún ara ẹ̀ sì sọ̀rọ̀ nípa ìforíkanlẹ̀ nì ìpètọ̀ ìforíkanlẹ̀ sínsìn Ọlọ́run, Ọlọ́run ọba nìkan ló ní. Tá bá lọ sínú Suratul A'raf, Aya 206. Ọlọ́run ọba ní aya ni ló gbẹ̀yìn Suratul A'raf.
إن الذين عند ربك لا يستكبرون عن عبادته
Wa yusabbihunahu wa lahu yasjudun. Allahu akbar.
إن الذين عند ربك لا يستكبرون عن عبادته.
Ọlọ́run ọba ń sọ̀rọ̀ nínú Al-Qur'an al-Karim.
إن الذين عند ربك
Ọlọ́run bá ní ẹ̀rọ àwọn tí wọ́n ń bẹ lọ́dọ̀ èmi Ọlọ́run ọba. La yastakbiruna ani ibadatihi.
لا يستكبرون عن عبادته
Wọ́n á ní ṣègbéraga níbi sísìn èmi Ọlọ́run.
ويسبحونه وله يسجدون.
Wa yusabbihunahu, wọ́n máa ṣàfọ̀mọ́ fún mi Ọlọ́run. Ọlọ́run ọba sì ni wọ́n máa forí kanlẹ̀ fún.
الله أكبر.
الله
Ẹ rí i pé ìforíkanlẹ̀ tọ́lọ́run bá mú wá ń bẹ̀ ni ó ti mẹ́wọ̀n kan wá wájú. Ó ní á ní ìbádàtì yìí láti fi sin Ọlọ́run.
عن عبادته.
Ẹ pọ́ lọ́nà specify rẹ̀. Kò kàn sọ pé sùjúdù lásán, á ní ìbádàtì yìí láti fi sin Ọlọ́run ni. Ló fi jẹ́ pé tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa pé ìforíkanlẹ̀ fún tọ́lọ́run ọ̀kan nù ni. Ọlọ́run bá náà ti sọ̀rọ̀ rẹ̀ náà Al-Qur'an. Bàbá lọ sí pé ìforíkanlẹ̀ ẹlẹ́ẹ̀kejì táwọn ulama òtútù sí.
القسم الثاني
Wọ́n ní ìpín kejì ní tí wọ́n tún sọ nípa pé ìforíkanlẹ̀ ìpín kejì rẹ̀.
وهو سجود المخلوق للمخلوق
Òun náà ní ìforíkanlẹ̀ ẹ̀dá fún ẹ̀dá ẹgbẹ́ rẹ̀
بقصد التحية والتوقير لا بقصد العبادة.
ní ìdàdísọ́kan wípé òun kò fi kí ni, àbí ìdàdísọ́kan pé kòun kò fi ṣàpọ́nlé fún ni, tí kìí ṣe ìdàdísọ́kan pé òun fi sìn ín. Lọ́dọ̀ àwọn oníṣẹ̀rí ìyá wọ́n gbà á wọlé bẹ́ẹ̀, yẹjúùzù wọ́n gbà á wọlé bẹ́ẹ̀. Ìforíkanlẹ̀ nù ni. Tàbá wo pé a èyí ti foríbalẹ̀ fún èèyàn tẹ́wàá ní èròǹgbà rẹ̀ ó kàn fi kí ni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba náà lò ó bẹ́ẹ̀ nínú Al-Qur'an al-Karim. Tàbá lọ sínú Suratul Baqara àyà 30 dé 34, Ọlọ́run ọba sọ ń bẹ̀.
وإذ قال ربك للملائكة
Ọlọ́run ọba ní nígbà táwọn Ọlọ́run ọba tá a sọ fáwọn màláíkà.
إني جاعل في الأرض خليفة.
Ọlọ́run ọba ní ó ń sọ fáwọn màláíkà, ó ní èmi Ọlọ́run ọba mo fẹ́ dá àrólé sórílẹ̀, mo fẹ́ dọ́mọnìyàn sórílẹ̀.
قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك دماء ونحن نسبح بحمدك ونقدس لك.
Àwọn màláíkà wọ́n wá ń challenge Ọlọ́run ọba. Wọ́n ní atẹ́jì àlùfíà máa yúbù sí dùfíà, ó fẹ́ dá àwọn tó yẹ pé wọ́n máa ṣòbìlẹ̀ jẹ́ lórílẹ̀ sí orí ilẹ̀ ńlẹ̀ ni. Náàmù.
أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء
Wọ́n ní ṣe fẹ́ dá àwọn tó yẹ pé wọ́n máa ṣòbìlẹ̀ jẹ́ lórílẹ̀, àwọn tó yẹ pé wọ́n máa para wọn.
ونحن نسبح بحمدك.
Kí ló tún wá lọ́dọ̀ wọn lọ́n tó ìfẹ́ dà wọn? Àwa màláíkà àti ń jọ́sìn fún ọ.
نسبح بحمدك ونقدس لك.
À ń dúpẹ́ fún ọ. À ń gbóríyìn fún ọ.
قال إني أعلم
À ń ṣàfọ̀mọ́ fún ọ.
أعلم ما لا تعلمون.
ما لا تعلمون.
Ọlọ́run bá wá ń fún wọn lésì. Ọlọ́run bá ní àlàmù máa la.
تعلمون.
تعلمون.
Ọlọ́run bá ní ẹgbẹ́nu yín sọ̀hún. Inni àlàmù máa la ta'lamuna. Èmi Ọlọ́run ọba nímọ̀ nípa tẹ́yìn onímọ̀ ń pa rẹ̀ rárá. Ọlọ́run ọba ó rọ́dà àwọn màláìka ń jọ́nà lọ́hùn wípé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, èmi Ọlọ́run ọba mọ́mọ́ tí ń ṣe, ìyìn gbọ́dọ̀ kí n fẹ́ ṣe nǹkan kan kó má ti lé òǹgbà lé lórí.
وعلم آدم الأسماء كلها.
Ọlọ́run ọba wá dá Ádámọ̀ tán gẹ́gẹ́ bá ti gbọ́ tán nù ní bọ́lá ń ṣe bùyẹ̀gbẹ́ rẹ̀ bóyá ṣe gbogbo rẹ̀. Ọlọ́run bá dá Ádámọ̀ tán. Lẹ́yìn ìgbà tó lọ́n dá Ádámọ̀ tán, Ọlọ́run bá wá fi orúkọ tí gbogbo nǹkan ń jẹ́ láyé, Ọlọ́run bá fi yé Ádámọ̀. Ọlọ́run bá kọ́ ànábì Ádámù.
عليه الصلاة والسلام.
Gbogbo tó ń bẹ láyé pátá, orúkọ tí gbogbo rẹ̀ ń jẹ́ láyé, Ọlọ́run bá wá fún ànábì Ádámù, Ọlọ́run bá kọ́.
ثم عرضه على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء.
Lẹ́yìn ìgbà tọ́lọ́ba ti kọ́ Ádámọ̀ tán, ọlọ́ba tó sọ fún àwọn màláíkà wípé tọ̀,
فقال أنبئوني بأسماء هؤلاء.
mo fẹ́ ṣe ìdíje láàrin ẹ̀yin màláíkà àti Ádámọ̀. Ọlọ́ba sọ fún àwọn màláíkà nígbà tásìkò ìdíje wá tó, kásìkò ìdíje ó sì tó tó, ọlọ́ba ti kọ́ Ádámọ̀ ní tó fẹ́ ṣe ìdíje lé lórí. Ó ti kọ́ Ádámọ̀ lórúkọ tí gbogbo nǹkan ń jẹ́. Nígbà tásìkò wá tó, ọlọ́ba pe màláíkà, ó pe Ádámọ̀, ó pò òun náà síbẹ̀, ó wá ní ẹ̀yin màláíkà.
فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين.
Ó ní gbogbo tẹ́ ń wò yí pátá, ìyẹn ni pé gbogbo tó ń bẹ láyé yìí. Ó ní ó yá, ẹ máa dárúkọ tí gbogbo rẹ̀ ń jẹ́ fún mi, tó bá yẹ pé olódodo ní lóòótọ́ tẹ́ sọ wípé kí n má da ọmọnìyàn. Tó bá yẹ pé òdodo lẹ́ ń sọ ipò ní mímọ̀ nìyí, ó yá, ẹ dárúkọ, ẹ sọ orúkọ tí gbogbo kíní yìí ń jẹ́, ó yẹ sọ fún mi.
قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا.
Àwọn màláíkà wọ́n máa ń fún Ọlọ́run ọba lésì níjọ́ náà lọ́hùn, wọ́n ní subhanaka.
سبحانك لا علم لنا
Wọ́n ní mímọ́ ìwọ Ọlọ́run ọba, la ilma lana, kò sí mọ̀ kankan fún wa, nímọ̀ rárá.
لا علم لنا إلا ما علمتنا
Àyàfi tí Ọlọ́run bá ti fi mọ̀ wá tẹ́lẹ̀ náà la mọ̀, in tó bá ti fi mọ̀ wá àlè nímọ̀ pa ẹ̀ láyéláyé.
إنك أنت العليم
إنك أنت العليم الحكيم.
Torí pé Ọlọ́run ọba, ìwọ lọ́ba onímọ̀, ìwọ sì lọ́ba ọ̀jọ̀gbọ́n tó gbọ́n ju ẹnikẹ́ni lọ.
الحكيم.
Nítorí ìdí èyí, àmọ́ táwọn eléyìí ń jẹ́ toró kọ́ wa tẹ́lẹ̀.
قال يا آدم
Ọlọ́run bá pe ànábì Adam,
أنبئهم بأسمائهم.
ló bá ní rẹ̀ Ádámọ̀, ó yá máa sọ orúkọ tí kankan wọ́n ń jẹ́ fún wọn.
فلما أنبأهم بأسمائهم
Nígbà tí ànábì wa Adam alayhi salatu wa salamu,
عليه الصلاة والسلام فلما أنبأهم بأسمائهم
ó wá ń dárúkọ tí gbogbo rẹ̀ ń jẹ́ pátápátá. Ádámù wá ń dárúkọ rẹ̀ lẹ́yọ kankan pé eléyìí ìlú ló ń jẹ́, eléyìí omi ló ń jẹ́, eléyìí igi ni, ewé leléyìí ń jẹ́, aṣọ leléyìí, ẹní leléyìí, òkúta rèé, àga rèé.
فلما أنبأهم بأسمائهم فلما أنبأهم بأسمائهم
بأسمائه
Nígbà tí Ádámù wá fi orúkọ gbogbo rẹ̀, orúkọ tí gbogbo wọn ń jẹ́, Ádámù wá dárúkọ rẹ̀ pátápátá láì ṣẹ́kọ̀ọ́ ẹ̀ kan.
قال ألم أقل لكم
Ọlọ́run bá kọjú sọ màláíkà, ó ní ṣe mi sọ fún yín tẹ́lẹ̀.
ألم أقل لكم إني أعلم الغيب السماوات والأرض وأعلم ما تبدون وما كنتم تكتمون
Allahu akbaru, kúlù Allahu akbaru.
تكتمون ما
وأعلم ما تبدون وما كنتم تكتمون
Ọlọ́run bá kọjú sí àmàláíkà, ó ní ṣe mo sọ fún yín tẹ́lẹ̀ pé ẹ̀ nímọ̀ kankan, èmi Ọlọ́run bá ní mo nímọ̀ nípa tí ń bẹ ń sánmọ̀, tí ń bẹ nù lẹ́ńlẹ̀, èyí tó pamọ́, èyí tó hàn, èmi Ọlọ́run bá nímọ̀ nípa rẹ̀.
وأعلم ما تبدون وما كنتم تكتمون.
Èyí tẹ́ bá pamọ́ sínú ara yín àti tẹ́ fi hàn láàrin ara yín, èmi Ọlọ́run bá nímọ̀ nípa gbogbo rẹ̀.
وإذ قلنا للملائكة
Ọlọ́run bá wọ́n pé tọ̀ nígbà tó ti wá rí báyìí, bọ́mọ méjì bá ṣe ìdánwò, àìgbọ́mọ méjì bá ṣe competition, bẹ́ẹ̀ nìkan bá ti ṣe ipò kíní, ó ti di dandan fẹ́nìkejì rẹ̀ kó gba ẹnì kíní yẹn ní ọ̀gá. Aliza kazalik, ó ti gbọ́dọ̀ mọ̀ pé eléyìí jù mí lọ nígbà tó fi lè ti là á mọ́lẹ̀. Ọlọ́ba àwọn pé tọ̀, Ádámọ̀ ti wá la ẹ̀yin màláíkà mọ́lẹ̀, tó ra abiyín ní béèrè ẹ̀yin ò mọ̀ rárá, ẹ̀ tẹ̀ lè dárúkọ ẹyọ kan bẹ́ẹ̀. Ádámọ̀ sì dárúkọ gbogbo rẹ̀ pátápátá láì ṣẹ́kọ̀ ẹyọ kan. Nígbà tó ti wá rí bẹ́ẹ̀,
وإذ قلنا للملائكة
ọlọ́ba ní àwa Ọlọ́run ọba wá sọ fún àwọn màláíkà.
إذ قلنا للملائكة اسجدوا لآدم
Ọlọ́ba ní ó yá, nígbà tó ti wá rí bẹ́ẹ̀ tó jẹ́ pé ẹ̀ ti mọ̀ tá Ádámọ̀ mọ̀ ni, ó yà gbogbo yín ẹ forí kanlẹ̀ fún Ádámọ̀.
فسجدوا إلا إبليس
Gbogbo wọn bá forí kanlẹ̀ fún Ádámọ̀, èṣù nìkan ni ò forí kanlẹ̀.
إلا إبليس أبى واستكبر وكان من
من الكافرين
Kúlù Allahu akbaru.
الكافرين.
وكان من الكافرين.
Èṣù ogun rí onírọ́, èmi ò ní forí kanlẹ̀ fún Ádámọ̀. Èṣù bá ṣe gbéraga.
إلا إبليس أبى واستكبر وكان من الكافرين.
Èṣù ṣe gbéraga. Ó ṣe gbéraga pé irọ́, èmi ò lè forí kanlẹ̀ fún. Ló fi jẹ́ wípé kíní nìna tá a bá wò ó jọra wọn ni ọ̀rọ̀ Ọlọ́run ọba ó ti máa sọ̀rọ̀ bọ̀ látọjọ́ tó ti pẹ́. Kéèyàn máa sọ wípé ẹ má tẹ̀ fáwọn òbí yín mọ́, Ẹ má kúnlẹ̀ fún òbí yín mọ́,
اسجدوا لآدم.
Allah akbar.
ẹ má tẹ̀ fáwọn òbí yín mọ́, wá stẹ̀kì bára.
Allahu akbar.
Àwọn náà ń ṣe ìgbéraga tó lọ́nà sọ̀rọ̀ wọn tẹ́lẹ̀.
Allah akbar.
Isjudu li Adama fasajadu illa Iblisa aba wastakbara wa kana minal kafirin.
Ìgbéraga ni wàláì. Ọlọ́run bá láwọn màláíkà, ó ní ẹ forí kanlẹ̀, ìsíjùdú ló sọ, ó ní ẹ forí kanlẹ̀ fún Ádámà.
Isjudu li Adama.
Bàbá wo sàjádà ti bẹ́ẹ̀ ni, ìforíkanlẹ̀ tó foríkanlẹ̀ ń bẹ̀ ni bíkọ́sídì tẹ̀híyà lẹ́yìnzà bíkọ́sídì ìbáàdà. Ìforíkanlẹ̀ ti bẹ́ẹ̀ ni láti fi ṣàpọ́nlé ni fún ọ̀gá wọn tó jù wọ́n lọ.
Allahu akbar.
الله
Lẹ́yìnzà bil ìbáàdà tì kì í ṣe kí bí wọ́n fi sìn Ádámà. Lóbi jẹ́ pé kullu shay'in binniya. Anabi wa Muhammad
Sallallahu alaihi wasallam.
Allahu wasallam.
tabalawo arba'una hadith, hadithul awwal, nígbà tí ó ń bá ọ̀rọ̀ níbọ̀ tó ní ani amirul mu'minin Abi Hafs Umar ibn Khattab radiyallahu anhu.
Qala sami'tu Rasulallahi sallallahu alayhi wa sallam yaqulu
Naamu, amirul mu'minin ló ń sọ̀rọ̀ ní, ó ní mo gbọ́ tí anabi wa Muhammad ti ń sọ báyìí pé
innamal a'malu binniyat.
èyí tí mo fẹ́ lò náà nù ni, ó ní anabi wa Muhammad, anabi ní gbogbo iṣẹ́ pátá pẹ̀lú àníyàn ni. Ọ̀rọ̀ yóò le rárá,
Allahu akbar.
Innamal a'malu binniyat
gbogbo nǹkan pátá àníyàn ni. Wa kullu ibadati binniya, gbogbo ìbáàdà gan tẹ́ yóò bá ṣe fọ́lọ́run àníyàn gbọ́dọ̀ wá ń bẹ̀.
wa kullu ibadatin binniyat.
Nínú àwọn mọ̀bùtìlátù sọ́láàt, ìrun tẹ́ sọ pé torí táwọn mú dání ni pé ẹni bá ti tẹ̀ fún yàn, ẹni bá ti tẹ̀ fún òbí rẹ̀ àbó tẹ̀ fàgbàlagbà kan tó fi kí òun tóun ti ṣẹ́ lọ́hùn pé torí Ọlọ́run nìkan la máa ń tẹ̀ fún, torí lórí ìrun a máa ń rùkú fọlọ́run, ó wá gbọ́dọ̀ rùkú fẹ́ nìkan máa fọlọ́run nìkan.
Allahu akbar.
Torí ẹ̀ tó bá ti fẹ́ kíyàn ó dúró sálámọ̀ ni, sálámà lẹ́kùn ó gbọ́dọ̀ tẹ̀, torí Ọlọ́run nìkan la máa ń tẹ̀ fún. Ọ̀rọ̀ àgọ́ ni ìdúró tó dúró kíyàn yẹn gan minal rúkúnú min arkani sọláàt, orígun kan ní ká dúró náà, torí ìdúró ni ó wà nínú arkanu sọláàtì, nínú orígun ìrun ni ká dúró. Àníyàn ló máa specify méjèèjì, àníyàn ló máa specify wọn pé tọ eléyìí tẹ́lẹ̀ ṣe yìí ó fi ṣe ìbáàdà ni, eléyìí tẹ́lẹ̀ ṣe yìí ó fi ṣe tẹ̀híyà ni.
Innamal a'malu binniyat
Nínú tó ba ìrun jẹ́, nínú tó ba ìrun jẹ́, nínú àmọ̀tìlátù sọláàt, àníyàtù nínú ẹ̀ ló wà. Ẹni bá fẹ́ kírun tí ó dà níyàn ọ̀hún, tí ó dà níyàn kó tó kírun, bó bá kírun ọ̀hún tán kò ní òun,
wa innama likulli imri'in ma
kò ní òun. Èèyàn fẹ́ kírun kò wá dà níyàn, ó kọ̀ wórí irun, ó kọ̀ wórí irun lójijì gbà, Allahu Akbar, Allahu Akbar, Rabbana lakal hamdu. Bó bá kírun ọ̀hún ó ń ṣeré ni, kò ní òun, wàláhì kò ní òun. Torí nínú tó ba ìrun jẹ́ nínú ẹ̀ làníyàn wà. Ó dà níyàn kan tó kí ni, bó o bá ti dà níyàn ọ̀ ní ìrun yẹn eré ló ń ṣe. Kílé tí níyàn, kílé tá níyàn fi bà òun jẹ́? Torí Ọlọ́run fẹ́ kó jẹ́ pé gbogbo ohun tẹ́ bá fẹ́ ṣe, tó bá ti jẹ́ pé ẹ fẹ́ ṣe fẹ́mi Ọlọ́run o, ẹ gbọ́dọ̀ dà níyàn náà síwájú náà kí fún mọ̀ kémi lẹ fẹ́ ṣe fún, kò ṣe pé ẹ ṣe rí.
Allahu akbar.
Nínú ọ̀rọ̀ yan gbogbo tó jẹ́ orígun ìsìláàmù, àníyàn ó ṣe kókó ń bẹ̀. Bó o bá gbààwẹ̀, o gbọ́dọ̀ dàníyàn ní aládìsí ànábì tó lẹ́ni tó gbààwẹ̀ láì dàníyàn kó ń fẹ́ gbà kò ní.
Sallallahu alayhi wa sallam. Ó fẹ́ bí parẹ́ lásán ni.
Ó dàníyàn ni. Iṣẹ́ nínú iṣẹ́ hajj àníyàn wà ń bẹ̀. Gbogbo àwọn in tó jẹ́ orígun ẹ̀sìn Ìsìláàmù àníyàn ṣe kókó ń bẹ̀, ó lè yọ tàníyàn sẹ́yìn. Tó ń túmọ̀ sí pé àníyàn ẹ lọ́lọ́run fẹ́ lò, àníyàn ẹ lọ́lọ́run fẹ́ ṣe kí ni o, lọ́lọ́run fẹ́ lò. Ọlọ́run náà sọ láì mọ yín Al-Qur'an pé mi Ọlọ́run yìí nígbà yín pẹ̀lú ní tẹ́ bá ń ṣe lójú lásán. Ọkàn yín lèmi Ọlọ́run fẹ́ wò, ọkàn yín lèmi Ọlọ́run fẹ́ wò. Àìmọye ẹni tí ó kírun ẹlòmíì á máa kírun, ìrun tó sì ń kí yẹn lọ́dọ̀ Ọlọ́run ń ṣeré ni, lọ́dọ̀ Ọlọ́run ń ṣeré ni, tó Ọlọ́run ti rẹ̀mí rẹ̀ ìgbé ìrun tó kọ́ wá kí yẹn. Ẹlòmíì lọ kírun torí ìtorí ni. Mọ́ṣáláṣí kan bẹ ní ọ̀nà báńdìrì bẹ ní mọ́ṣáláṣí àwọn Haúsá ni, tó bá dásìkò àwẹ̀ tó bá lọ kírun mọ́ṣáláṣí yẹn, pé lásìkò àwẹ̀ ó lọ kírun aṣámú bẹ̀, ó ti lọ bẹ̀ láti nǹkan bí aago 6, ó gbádùn ni.
Torí ìdí ni pé gbogbo oníkálukú àwọn olówó nu wọn, wọ́n ti ra nǹkan oríṣiríṣi kalẹ̀. Ṣẹ́pá àwọn Yorùbá la máa mú nǹkan kó le kókókókó. Lọ́dọ̀ Haúsá àwọn mú nǹkan tí wọ́n pé tọ̀ gbogbo nǹkan tọ́lọ̀ ni. Ẹ gbọ́, Yorùbá ni ó fọsàn sínú tán tí ó ṣe kọyọ̀ kan tí ó tọ́jú ẹ̀díjọ́ kejì. Àwọn Haúsá ò ní ṣe yẹn, yóò yà wẹ́ nìkan tí ó ti rọ́sàn sínú tí ó fún ni. Àwọn tí wàá rà kọ́ kalẹ̀ níbi Haúsá, níbi mímú kọ́ tó ń pè bẹ́ẹ̀ ni.
Wọ́n sí
Níbi olówó jẹjẹrẹ ń bẹ̀ ẹ̀ mọ́là sídì. Mọ́ṣáláṣí kan wà ń bẹ̀. Àwọn ti pòkì kalẹ̀ tó bá dà sí, wọ́n pòkì kalẹ̀ tó ní kálukú máa bu lọ́fẹ̀ẹ́ ni, kò sí kí bóyá ẹ̀ ń sanwó ra o. Ó sàwọn mọ́ṣáláṣí wá kírun. Ìdá fi sínú ti pọ̀ ńlẹ̀, èyí tó bá wẹ̀ wàá mú, ọ̀sán wà ń bẹ, ọ̀gẹ̀dẹ̀ wà ń bẹ, ogun tẹnu ń jẹ. Tẹ bá tún wá kí mọ́gíríbì tán, oúnjẹ ẹ̀ṣẹ̀ wá ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ògì, ọ̀rọ̀ àkàrà, ọ̀rọ̀ gbogbo ẹ̀ lóríṣiríṣi tí wọ́n gbé kalẹ̀ pé tọ̀ ẹni bá wẹ́ àgbà kó wá gbà. Ẹ wá wo òun yẹn, ẹlòmíì máa lọ sí mọ́ṣáláṣí yẹn kọ́ sí dá nítorí oúnjẹ tó fẹ́ lọ jẹ. Irú ẹni tó nírò yẹn sẹ́mi kó wọn fẹ́ lọ fi kírun tó dórí ìwọ̀n òun náà tán, kò tí ẹ̀ rántí pé bí a máa ń dà níyàn, ó sọ pé tọ̀ ó fẹ́ bẹ̀rẹ̀ wọn kó tó pé ẹ́ ṣàjà ìtẹ̀ kí wọn ta máa kí tán ká lè róúnjẹ jẹ, àníyàn tó fi bẹ̀rẹ̀ oúnjẹ nìyẹn.
Allah. Allahu akbar.
Tó bá ti jẹ oúnjẹ yẹn ó ti tán. Ẹ̀rọ tí pàǹpà tán bí lọ́bọ̀ rẹ̀ lọ nínú àdìsí yẹn. Ó ní bàbá ń ká ná tí ìjìrá tùhú, ó ní bàbá ń ká ná tí ìjìrá tùhú.
إنما الأعمال بالنيات فمن كانت هجرته إلى الله ورسوله
Lé ó lẹ́nu tó ṣe jíra àti ẹ̀ ń torí Ọlọ́run àtànábì rẹ̀ fáyé jìrá tù ilẹ̀ láàrọ̀ só. Àmọ́ àwọn ká ná tí ìjìrá tùhú lì dúníyà.
والآخرة.
يصيبها أو امرأة ينكحها
Yusufu wa awi mùrá. Ẹni bá múra, ẹni tó bá ṣe jíra àti ẹ̀ ń torí ayé, àbó ṣe jíra àti ẹ̀ ń torí gbogbo fún ọlọ́mọ.
فهجرته إلى ما هاجر إليه.
Á san lẹ́san jíra rẹ̀ lórí tó ṣe jíra lé lórí yẹn, tó bá yẹ ti gbà yẹn kò sẹ́san mọ́. Tó ń túmọ̀ sí pé àníyàn ó jẹ́ tọ́lọ́run fẹ́ lò gangan. Àníyàn la fẹ́ wò, kì í ṣe bí yẹn tó ń ṣe yẹn la fẹ́ sọ, ẹ̀mí tó fi ṣe kìíní yẹn la fẹ́ lò. Àkọ́kọ́ nù ní nínú Suratul Baqara láyé Ànábì wa Yusuf.
عليه الصلاة والسلام.
Alayhi salatu wa salam.
Tá bá lọ sínú Suratu Yusuf àyà kẹrin, Ọlọ́run bá kọ́ sọ̀rọ̀ kan níbẹ̀.
إذ قال يوسف لأبيه
Ọlọ́run bá ní nígbà tí Ànábì wa Yusuf tó ń sọ fún bàbá rẹ̀ wípé,
يا أبت
ó ní rẹ̀ bàbá mi o,
إني رأيت 11 كوكبا والشمس والقمر رأيتهم للساجدين.
ó ní nígbà tí mo sùn lójú oorun mi mo lálàá, ìrẹ bàbá mi.
إني رأيت 11 كوكبا والشمس والقمر.
Bàbá rẹ̀ wá ń bi í léèrè, ó wá ní kí ni tó rí lójú oorun ìwọ ọmọ mi? Ó ní nírọ̀ àìtù.
إني رأيت 11 كوكبا
Ó ní mo rí ìràwọ̀ 11, wà ṣàmùsà àtòòrùn, wàlẹ̀kọ́mọ́rà àtòṣùpá.
والشمس والقمر رأيت لساجدين.
Ó láwọn, ó ní àti ìràwọ̀ 11 àtòṣùpá àtòòrùn, mo rí wọn tí wọ́n forí kanlẹ̀ fún èmi Yusufu.
رأيت لساجدين.
Ẹ gbé sùjúdù Ọlọ́run bá ló ń bẹ̀ nínà, wọ́n fi orí kanlẹ̀ fún Yusufu. Yusufu tí ọkọ lálàá níbẹ̀. Nígbà tó wá di wípé ọ̀rọ̀ ń lọ tó di pé torí ibi tó ti sọ̀rọ̀ yẹn, àwọn ẹ̀gbọ́n rẹ̀ kan tẹ́tí, wọ́n gbọ́rọ̀ yẹn níbẹ̀.
Allah.
Tí bàbá wọn kò mọ̀ pé àwọn ẹ̀gbọ́n rẹ̀ ń gbọ́, ibẹ̀ làwọn ẹ̀gbọ́n ti bẹ̀rẹ̀ sí ní ètè Yusufu. Tó wá di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní mú lọ́ta. Bẹ́ẹ̀ bí báwọn náà ti gbọ́ tán ni, tó fi di pé wọ́n mú lọ bí wọ́n ti fẹ́ lọ pa gbogbo gbogbo ẹ̀. Ńgbà tọ́lọ́run sọ pé ibi tọ́lọ́run fẹ́ kó dé, Ọlọ́run padà ti dé Mísírà. Ó dé Mísírà tán, Yusufu jọba. Yusufu jọba tán, àwọn ẹ̀gbọ́n rẹ̀ wá Mísírà wà ń jẹba ti gbọ́ tán ní bó ti lọ. Tí tó fi débi pé tọ̀, nígbà tó di pé àwọn ẹ̀gbọ́n padà wá sílẹ̀ Mísírà, wọ́n wá padà dílẹ̀ Mísírà. Ẹni gbà tọ́lọ́run tọ́ka ọ̀rọ̀ nì nínú Súrátù Yusufu ní bákan náà, àyà 99, Ọlọ́run bá ní.
ورفع أبويه على العرش وخروا له سجدا وقال يا أبت هذا تأويل رؤياي من قبل.
Ìyí tí mo fẹ́ lò kankan bẹ́ẹ̀ nù ni nígbà tí àwọn ẹ̀gbọ́n Yusuf
ورفع أبويه
àti bàbá rẹ̀ àti ìyá rẹ̀ tó wá ń padà bọ̀. Torí nígbà tó di pé wọ́n kọ́kọ́ wá sílẹ̀ Mísírà, Yusufu ti dá wọn mọ̀, àwọn ò dá Yusufu mọ̀.
Alayhi salatu wassalam.
Yusufu wá fún wọn láṣọ rẹ̀, ìgbé kan lọ fún bàbá òun nílé. Wọ́n fún bàbá rẹ̀ ńlé, bàbá ti gbóhùn Yusufu lára aṣọ. Ó wá ní gbogbo wa máa lọ Mísírà, òun àti ìyá rẹ̀, òun àti ìyá àtàwọn ọmọ, òun àti ìyá àtàwọn ọmọ 11, àwọn àjọ ń bọ̀. Gbogbo wọn àjọ wá sílẹ̀ Mísírà. Bó ṣe wá wọlé sílẹ̀ Mísírà, gbogbo wọn bá forí kanlẹ̀ fún Yusufu.
ورفع أبويه على العرش وخروا له سجدا.
Gbogbo wọn forí kalẹ̀ fún Yusufu. Wọ́n kò sùn jáde, gbogbo wọn pátá wọ́n lọ forí balẹ̀ fún Yusufu. Yusufu bá sọ fún bàbá rẹ̀ wípé,
وقال يا أبت هذا تأويل رؤياي.
ó ní rẹ̀ bàbá mi. Ó lórí pé àlá tí mo lá lọ́jọ́ sí òyìnkùn ló ti wá ṣe yí báyìí.
هذا تأويل رؤياي.
Ìdí mo fẹ́ ló ń bẹ̀ ni wípé bàbá wo àwọn 11 àti bàbá wọn forí kanlẹ̀ fún Yusufu, wọ́n forí kanlẹ̀ fún ni.
Alayhi salatu wassalam.
عليه الصلاة والسلام.
Yusufu ànábì Ọlọ́run ni. Bó bá ṣe pé tí wọ́n ṣe fún ni kò tọ́ ni, ẹsẹ̀kẹsẹ̀ ni ó ti kọ́. Bí ó sì kọ́, ẹsẹ̀kẹsẹ̀ Ọlọ́run ọba ó ti bá wí nígbà báwo ló ṣe gbà kọ́ forí kanlẹ̀ fún ọ.
وخروا له سجدا.
Àmọ́ Ọlọ́run ò bá Yusufu wí lé lórí o. Tó Ọlọ́run náà mọ̀ wípé ìforíkanlẹ̀ tó foríkanlẹ̀ fún níbẹ̀ ni leiza ìbádàtì bali lè tẹ̀híyà. Èyí tán ṣe fún níbẹ̀ ni kì í ṣe bí àwọn fi sìn Yusufu, kì í ṣe bí àwọn fi jọ́sìn fún. Ní tó fi ṣe fún níbẹ̀ ni pé wọ́n fi pọ́n ọ lé.
Allahu akbar.
Àpọ́nlé lásán ni wọ́n fi ṣe fún. Lẹ́hìn túmọ̀ sí wípé tá a bá sọ wípé kéèyàn forí kanlẹ̀, ọ̀nà méjèèjì náà nù ni yóò máa túmọ̀ ìbáàdà fẹ́ni tó bá ní sẹ́mi bẹ́ẹ̀, yóò sì máa túmọ̀ tẹ̀híyà fẹ́ni tó bá ní sẹ́mi bẹ́ẹ̀. Ẹ wá gbọ́dọ̀ sọ wípé tó bá forí kanlẹ̀ ó fi ń jọ́sìn ni. Kódà ẹni dúró pé òun fẹ́ kírun, ó lè forí kanlẹ̀ kó má túmọ̀ ìbáàdà tí ò bá ti dà níyàn síwájú. Gbogbo nǹkan lórí àníyàn lọ́wọ́ fẹ́ jọ́jẹ̀ lé lórí. Gbogbo nǹkan pátá lórí àníyàn ni. Káwá ní ká pọ́nyàn lé, Ọlọ́run bá ti sọ̀rọ̀ àpọ́nlé nínú Al-Qur'ani. Èèyàn gbọ́dọ̀ pọ́nyàn lé, most especially àwọn òbí wa méjèèjì. Tó àwọn tá à ń sọ yìí, wọ́n mú kínní ní dọ́dọ̀ òbí pàápàá. Ipe kódà àwọn òbí rẹ ò gbọ́dọ̀ tẹ̀ fún wọn, ò gbọ́dọ̀ tẹ̀ kí wọn. Tó bá ti tẹ̀ kí wọn, ó ti ṣe lọ́n ọwọ́ ná. Wọ́n sọ náà di iléeṣẹ́ búrẹ́dì
Allah.
tó ń ju búrẹ́dì sí ẹni àwọ̀.
Ìwì.
Ò gbọ́dọ̀ tẹ̀ fáwọn òbí ẹ. Obìnrin ò gbọ́dọ̀ tẹ̀, ọkùnrin ò gbọ́dọ̀ tẹ̀ fáwọn òbí ẹ. Àà Allahu akbaru.
Allahu akbar.
Sùjúdù lélẹ̀. Àmọ́ ẹjẹ́ àkọ́kọ́ wo ọ̀rọ̀ Ọlọ́run ọba tó sọ̀rọ̀ nípa àpọ́nlé nínú Al-Qur'ani. Tá bá lọ sínú Suratul Isra'i àyà 23, Ọlọ́run ọba ń sọ̀rọ̀ ńbẹ̀. Ọlọ́run ọba ní.
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
Ọlọ́run ọba ń sọ̀rọ̀ nínú Suratul Isra'i, Ọlọ́run ọba ní wa qada rabbuka.
وقضى ربك ألا تعبدوا إلا إياه.
Ọlọ́run ọba ní àwọn Ọlọ́run ọba àti ṣe lófin wípé ẹ gbọ́dọ̀ sin nǹkan mi àyàfà Ọlọ́run.
وبالوالدين إحسانا. ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
Kúlù Allahu Akbar.
Allahu akbar.
Tá a bá wo ọ̀rọ̀ yẹn láàrin ibẹ̀ yẹn gan, ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tó yẹ ká sọ. Ọlọ́run ọba ní wákọ̀dọ̀ rabbuka alla ta'budu, ẹ gbọ́dọ̀ sìn ìbádàtù, ẹ gbọ́dọ̀ ṣe ìbádà fún ẹnìkankan.
ألا تعبدوا إلا إياه.
Ìbádà Ọlọ́run ọba lò sínsìn. Àwọn la ilaha illallah.
ألا تعبدوا إلا إياه
Ọlọ́run ọba ní ẹ gbọ́dọ̀ sìn nǹkan mi àfi mi Ọlọ́run ọba. Wàbílí wàlídẹ́ẹ̀ni ẹ̀ẹ́sà.
وبالوالدين إحسانا.
Ọlọ́run bá ní àwọn òbí yín méjèèjì wọ́n wá dọwọ́ yẹ ṣe dáadáa sí wọn.
إما يبلغن عندك الكبر.
Ìmọ̀ ìyẹ̀bẹ̀lù gánà.
إما يبلغن عندك الكبر
Ọlọ́run bá lè tó bá dàgbà sí yín lọ́dọ̀ náà méjèèjì.
أحدهما أو كلاهما
Ọ̀kan nínú wọn lọ́lọ́run ni ó dàgbà sí ọlọ́dọ̀ ni àbáwọn méjèèjì Ọlọ́run ní kí wọ́n dàgbà.
فلا تقل لهما أف
Ọlọ́run bá ní ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ tí ò dá sí wọn, ẹ gbọ́dọ̀ ṣe sí ọ wọn, má pòṣe sí wọn.
ولا تنهرهما وقل لهما قولا كريما.
Ò gbọ́dọ̀ jágbe mọ́ wọn, wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ kó máa jọ́sẹ̀ mọ́lẹ̀ fún wọn. Sì máa sọ̀rọ̀ dáadáa sí wọn, ọ̀rọ̀ alápọ̀nlé ni ó máa sọ sí wọn.
Ọlọ́run bá wá ní ibi tí mo fẹ́ lò kọ́nù.
واخفض لهما جناح الذل من الرحمة.
Ọlọ́run bá ibi tí wọ́n lọ nù ni.
ربي واخفض لهما جناح الذل من الرحمة.
Ọlọ́run bá ní wákìfìdí làwùmọ̀ jàná zulimi rahmati. Ọlọ́run bá ní la ilaha illallah. Ọlọ́run bá ní
واخفض لهما جناح الذل من الرحمة.
Ọlọ́run bá ní èjìká yín yẹn, èjìká yín yẹn, ẹ jẹ́ ó lọlẹ̀ fáwọn òbí yín.
واخفض لهما جناح الذل من الرحمة.
Ẹ gbọ́dọ̀ tẹ fún wọn ní ti tìtì kẹ́. Nígbà ẹbí kẹ́ wọn.
جناح الذل من الرحمة.
Wàkúrọ̀ bí irhamuhuma
وقل ربي ارحمهما كما ربياني صغيرا.
kama rabbayani sagira. Ọlọ́ba ni ẹ máa sọ wípé irhamuhuma, ọlọ́ba bá ń kí àwọn méjèèjì
وقل ربي ارحمهما كما ربياني صغيرا.
gẹ́gẹ́ bá àwọn méjèèjì ṣe tọ́ mi ní kékeré.
كما ربياني صغيرا.
Àgbẹ̀ tá a bá wo ọ̀rọ̀ yìí, Ọlọ́run bá fi sọ fún wa níbi ká pọ́n àwọn òbí wa lé.
وقل ربي ارحمهما كما
Nínú ṣẹ̀ríà, nínú òfin ṣẹ̀ríà,
ربياني صغيرا.
ربياني صغيرا.
nínú òfin ṣẹ̀ríà gangan pàápàá, bóbi yẹn bá ń ṣe ẹbọ, ẹ̀gbọ́, bóyá òbí, bóyá ìyá ni àbí bàbá, bóyá ó ní kinní kan tí máa lọ forí kanlẹ̀ fún tó jẹ́ pé ẹbọ lòun fi ń ṣe, ọmọ ò gbúdọ̀ ti torí ẹ̀ kó wá lòun kọ òbí òun sílẹ̀. Nínú òfin ṣẹ̀ríyà, bó bá ṣe pé ìyá èèyàn àbí bàbá rẹ̀ ni, ó ní ògùn kan tí máa ń forí balẹ̀ fún. Àgbà tí wàá dé sí ìyá yẹn, kò lè lọ sídìí ògùn rẹ̀ lọ́jọ́sìn fún mọ́, kò lè dárìn lọ síbẹ̀ fún rẹ̀, àyàfi kó ríyàn gbé. Òfin ṣẹ̀ríyà ó sọ wípé ọmọ yẹn gbọ́dọ̀ gbé òbí rẹ̀ lọ sídìí ògùn yẹn kó lọ sìn.
Allahu akbar.
Allahu Akbar.
Tó bá débẹ̀ wọn ò ní bá sìn o, ó lè bọ́ sẹ́gbẹ́ kan, àmọ́ ó gbọ́dọ̀ gbé lọ́bẹ̀ ní ìtẹ̀láṣẹ ìyá rẹ̀. Kò gbọ́dọ̀ sọ pé ẹ èmi máa gbé yín lọ sídìí ògùn láyé, èmi mọ Ọlọ́run, èmi mọ Ọlọ́run, bídíà bídíà nìyẹn.
Allah.
Èmi máa gbé yín lọ sídìí ògùn, àníkẹ́ má sìn ògùn mọ́ ẹ gbọ́ kí máa gbé yín lọ síbi Ọlọ́run níjẹ́. Bọ́mọ ní ti sọ yóò wọnà ọlọ torí ó jìyà Ọlọ́run ń gbó kọ̀ ọ́ sóbì rẹ̀ lẹ́nu.
واخفض لهما جناح الذل من الرحمة.
Òfin ṣẹ̀ríà yóò gbé ya yẹn, yóò gbé nídìí ògùn yẹn, òun wá dúró sẹ́gbẹ́ kan, tí a bá sin ògùn rẹ̀ tán, ẹ̀hẹ́n yóò tún wá padà lọlé.
وقل ربي ارحمهما كما ربياني صغيرا.
Tó túmọ̀ sí wípé gbogbo ọ̀nà kan náà táwọn òbí ọba fi béèrè àpọ́nlé lọ́dọ̀ wa, a gbọ́dọ̀ ṣe é fún wọn. Èyí tá a gbọ́dọ̀ ṣe ni pé ká wá fi Ọlọ́run ọba sílẹ̀. Tán bá pa ọ́ láṣẹ pé tọ̀, ó yá lọ́jọ́sìn fún nǹkan míì yàtọ̀ sọ́lọ́run. Nǹkan yẹn kan péré tọ́lọ́run bá yọ ààyè rẹ̀ lẹ̀ fún ọmọ àtòbínú ni, tó bá ti yẹ lẹ́yìn yẹn kò sọ̀rọ̀.
وقل ربي ارحمهما كما ربياني صغيرا.
Òfin tó bá ti kàkálẹ̀ pé ó gbọ́dọ̀ máa ṣe, gbọ́dọ̀ máa ṣe. Ẹ wá já wá wò nílẹ̀ Yorùbá wa, àṣà Yorùbá ni pé ọmọkùnrin ó tẹ̀ kọ̀kọ̀ láti fi kí òbí rẹ̀ láàárọ̀, ọmọbìnrin ó sì kúnlẹ̀. Gbogbo oníkàlùkù ló ní àṣà àti ṣe tiwọn nílẹ̀ Yorùbá. Àátẹ́ ni ọkùnrin ó tẹ̀, obìnrin ó kúnlẹ̀. Bẹ́ẹ̀ wá lóríṣiríṣi ìlú ní tiẹ̀ bẹ́ẹ̀. Bá a bá lọ sílùú France, àpọ́nlé tó bá fẹ́ pọ́nlẹ̀ lé pátápátá jù láṣà àti ṣe tiwọn, wọn ó kíìsì ara wọn ni.
Allahu akbar.
Bọ́n bá ti kíìsì ara wọn yẹn, wọ́n pọ́nra wọn létù ní pátápátá nìyẹn, àṣà àti ṣe wọn ni. Bẹ́ẹ̀ bá lọ sílẹ̀ India, òfin tí India ní wípé ó tẹ̀wọ́ méjèèjì bọ́nú ara wọn, ó wá gbé sáyà. Bó bá gbé sáyà, ó wá tẹ̀ kọ̀kọ̀ láti fi kí àgbàlagbà nì.
Allah.
Tó bá ti ṣe bẹ́ẹ̀, ó ti pọ́nlé pátápátá tí India nù. Bó bá lọ sílẹ̀ Thailand, àwọn Thailand ń tiwọn, ó ka ọwọ́ jọ gẹ́gẹ́ báwọn oní Jésù ṣe máa ń kájọ tó wá fẹ́ ṣàdúrà, ó pàwọ́ òun pọ̀, ó wá tẹ̀ lọlẹ̀. Thailand nù, ọpọ́n tán ó lé pátápátá nù, àṣà àti ṣe tí wọ́n nù.
Allahu akbar.
Bàbá lọ sílẹ̀ Japan, àwọn Japan ní tiwọn, àwọn tẹ̀ kọ̀kọ̀ ní gẹ́gẹ́ bá ti máa ń tẹ̀ kọ̀kọ̀ ní. Tó bá ti tẹ̀ kọ̀kọ̀ fún yàn bẹ́ẹ̀, ọpọ́n lé tán nù. Bàbá lọ sílẹ̀ Philippines, àwọn ní tiwọn, nǹkan táwọn kà kún pé òfin kún àgbàlagbà lé pátápátá, òun ni pé kó mú ọwọ́ àgbàlagbà yẹn, bóyá ọwọ́ ọ̀tún ló máa ń sábà ń lò jù, ó náà ni pé kó mú ọwọ́ rẹ̀ kó fi kan orí rẹ̀. Tó bá ti fi kan orí rẹ̀ báyìí, ó ti pọ́n lé nìyẹn.
Allahu akbar.
Oníkàlùkù ló ní àṣà àti ṣe tiwọn. Àṣà àti ṣe kò sì papọ̀ mẹ́sìn. Àṣà ìṣe tí ò bá ti takò ẹ̀sìn, tí ò bá ti takò ẹ̀sìn wa tá à ń ṣe, kò sábúrú ń bẹ̀.
Ànábì náà fọlọ́ àṣà àti ṣe ìlú Mẹ́ka.
Sallallahu alayhi wa sallam.
Ànábì wa Muhammad, ànábì náà tẹ̀ láṣà àti ṣe ìlú Mẹ́ka láì mọye pàápàá nínú àṣà àti ṣe ìlú ànábì tánábì náà tẹ̀lé.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Ká dá rùngbọ̀n sí, kéèyàn fi rùngbọ̀n lẹ̀ kán tó bí ànábì rárá ní Lárúbá ti ń fi rùngbọ̀n lẹ̀. Ànábì kan ló gbé wá, èyí táwọn kan mú tọ́tọ́ sọ̀dọ̀ ọ̀rọ̀ yẹn sìn.
Ẹ̀yin oníbídíà tẹ́sọ̀dọ̀ ní nísìnyí.
Ìgbé tó bá dárùngbọ̀n sí wàá wọná. Mo ní irùngbọ̀n ní kọ́kọ́ wà lùjọ́ náà, tí n bá dárùngbọ̀n sí máa wọná. Àṣà lásán ni, àṣà alẹ́ Mẹ́kà ní kán dárùngbọ̀n sí, wọ́n kakún pé tọ̀ eléyìí máa múyàn fáìn. Ànábì náà dé bá ní wọn ìbí ànábì rárá, wọn ìbí rárá tí Lárúbá ti ń fi rùngbọ̀n gégógégó ṣìnáàpù,
Sallallahu alayhi wa sallam.
Allahu Akbar.
Allahu akbar.
wọn ìbí ànábì rárá.
Allahu akbar.
Ànábì ìdáyé rárá tí Lárúbá ti ń wé láwàní. Ànábì dé, òun náà bá bẹ́ẹ̀, ànábì náà sì accept ẹ̀, ó sì mú wọnú ẹ̀sìn, wọ́n sì ń ṣe é bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Àmọ́ ànábì ò ṣe ní fárídù pé ọ̀rọ̀ yẹn ni ó gbúdọ̀ wé. Èyí táwọn máa ń sọ̀dọ̀ ọ̀rọ̀ yẹn nísìn.
Bẹ́ẹ̀ni tí ó bá ti wé iná wì.
Àtoríṣiríṣi nǹkan bẹ́ẹ̀, kárọ̀ kárọ̀ kiri ká Kàábà, wọn ìbí ànábì rárá tí Lárúbá ti ń ṣe.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wá wọ̀, ẹ ká wọ̀ ọ̀kan níbẹ̀ yẹn. Nígbà táwọn Lárúbáwá máa ń rọ kiri ká Kàábà, èròǹgbà tiwọn ni láti fi sin àwọn ọlọ́run ọba wọn tí ń bẹnu Kàábà, àwọn bíi Látà, Òòṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti Mọ̀nátà.
Àwọn oríṣiríṣi òòṣà wọn, òòṣà tí Lárúbáwá ń sìn nínú Kàábà tí wọ́n gbé sínú Kàábà nígbà náà 360 ni.
Allahu akbar.
360 lòòṣà táwọn ń sìn. Ọjọ́ kan òòṣà kan ni, torí tán bá ní ẹni tó òòṣà wo ni Yorùbá ń ṣe? Yorùbá ń ṣòṣà ń bíṣà. Ṣé Yorùbá ń ṣe kèfèrí ni?
Ó ṣàní Yorùbá ń ṣe ìlera.
Lárúbáwá tó ṣe kèfèrí tí tọ́lọ́ òyìn wọn nù Kùránì. Ìpè àlẹ́ àrọ̀bí aṣáájú mínà lè kófó.
Allahu akbar.
Bàbá ń sọ pé kèfèrí, èdè tó ṣe kèfèrí jù tó Lárúbáwá ò sí.
Allahu akbar.
Lóbi jẹ́ pé tọ́lọ́run bá ń gbà tó gbà wọn ànábì rẹ̀ dìde, ẹ pé sáìdì mẹ́rin náà ló ti ń gbé wọn dìde jù.
Allah.
Tó wọn káwọn ẹlẹ́mí wọn lè jù lábáwò nígbà àkó nígbà fún ẹ̀. Kán tó gbà fánábì náà iṣẹ́ kékeré kọ̀.
Àwọn ẹ̀hàn
Wọ́n gbà gan, wọn gbà tán. Wọn gbà tán. 360 lòṣà táwọn ń sìn. Ẹ máa wò tó bá di àsìkò tí wọ́n máa ń sìn kínní yìí, tó bá di àsìkò tí wọ́n máa ń ṣe àjọ̀dún, oṣù mẹ́rin ló fi máa ń ṣe àjọ̀dún wọn. Wọ́n máa rọ kiri ká Kàábà, wọ́n máa rọ kiri ká ẹ̀, wọ́n máa rọ kiri ká ẹ̀. Èròǹgbà tí wọ́n nígbà náà kí ló fi ń sìn? Wọ́n fi ń sìn Látà àti.
Mọ̀nátà.
Ẹ dákun, àwa mùsùlùmí nísìn, àwa náà rọ kiri ká Kàábà, máa rọ kiri ká ẹ̀, àrọ̀ kiri ká ẹ̀. Kí lè èròǹgbà tiwa? A fi ń sìn Ọlọ́run ọba Allah. Kí ni ẹ̀kọ́ máa wá rí pa àwọn kiri ká Kàábà kó wá ní a ń táwọn kèfèrí máa ń ṣe láyé ìgbà wọn lẹ́yìn náà máa ń ṣe ẹ wọ̀ náà.
Allah. Ẹ ti ń sin látà.
Kó máa sọ fún ànábì bẹ́ẹ̀. Kánábì tó dáyé rárá ni wọ́n ti ń pa ẹran láti fi sìn lọ́hùn wọn. Èyí táwọn alárajì náà máa ń pa ń sìn, ẹran adíá, ẹran àdáyá, wọ́n ti ń pa á ti pẹ́ kánábì gan tó dé. Nígbà yẹn táwọn kèfèrí bá pa tiwọn, ẹ̀jẹ̀ rẹ̀ wọ́n ò dá sára Kàábà ni. Báwọn ṣe máa ń ṣe ń tiwọn nu. Ìyàtọ̀ tó kàn ń bẹ láàrin títí ìrọ́ kíríkà títí táwọn kèfèrí àti tànábì. Àwọn nígbà yẹn táwọn bá wọn kíríkà Kàábà, ìhòòhò ni, ìhòòhò ọmọlúwàbí ni wọ́n wà ní òfin máa wọ kíríkà Kàábà. Báwọn ṣe ń ṣe nìyẹn kó tó bí ànábì rárá, kánábì tó dáyé rárá.
Sallallahu alaihi wasallam.
Àtàwa ìmọye nǹkan míì bẹ́ẹ̀ tí Lárúbáwá máa ń ṣe kán tó bí ànábì. Ànábì yìí dé, ànábì náà ó dẹ̀ gbà wọlé. Àṣà àti ìṣe ìlú wọn, ànábì gbà wọlé, ó sì ń ṣe látà pé ànábì náà ni kéèyàn nífẹ̀ẹ́ ìlú yàn, hubbul watani,
Minal imani.
ká nífẹ̀ẹ́ ìlú ẹni nínú ìgbàgbọ́ ni. Ẹ wo ìgbàgbọ́ nínú ìmánì ni kò nífẹ̀ẹ́ ìlú rẹ̀. Àṣà ilẹ̀ Yorùbá níbi ká tẹ̀ kọ̀kọ̀ ká fi kí àgbàlagbà. Ẹ wá jẹ́ wá bí ara wa náà. Sùjúdù la sọ̀rọ̀ ń parẹ́ yìí o, ká forí kanlẹ̀. Nílẹ̀ Yorùbá ìforíkanlẹ̀ kọ́ ni a fi ń ṣàpọ́nlé ara wa, bẹ́ẹ̀ ni àyè bẹ́ẹ̀ kọ́. Èmi ò sì tí ráfà àkọ́kọ́ tó sọ rí ipe tọ̀yẹ̀ ọmọ kí tẹ̀ bá kí mi ẹ máa forí kanlẹ̀ ni.
Tọ́líbà kọ̀.
Sùjúdù kọ́ là ń lò, ìtẹ̀kọ̀kọ̀ là ń lò. Ìtẹ̀kọ̀ ìta tó wá ń lò gan kò ṣe déédéé tọlọ́hun, kò ṣe déédéé tirun.
Allahu akbar.
Torí òkúrun tirun, ẹ̀yìn rẹ̀ gbọ́dọ̀ ṣe dáadáa, yóò tẹ pẹrẹsẹ dáadáa pé tó bá gbé nǹkan lé ẹ lẹ́yìn yóò dúró. Bá a bá sì kí àgbàlagbà, a kì í tẹ̀ tó bẹ̀.
Naam.
Àlẹ́sà kàzálí, àì tẹ̀ tó bẹ̀.
Bala.
À ń bọ̀ sí bọ́ sí, àwa ń tẹ̀ kọ̀kọ̀ fi kíyàn gan ọ̀pọ̀ lámọ́ láyé ìsìn mú sẹ́fẹ́ ṣáàlì lọ́dọ̀ ọmọ kéw àbí lọ́dọ̀ àwọn àfà.
Èyí tó pọ̀ jù ń sìn ní ká ṣe kí ni o, á bẹ̀rẹ̀ ni. Ẹ dákun, kéèyàn bẹ̀rẹ̀ àwọn àwòkún numi ní arkani sọ̀láàtì. Ṣé igun kan nínú ogun ìrun kíkí?
La.
Lórí ìmọ̀ ibi ta ti ń bẹ̀rẹ̀ bí irun o, àìmọ̀ ibi ta ti ń bẹ̀rẹ̀ bí irun o. Àrkánù sọ̀láàtì tó jẹ́ àwọn orókùnrùn tá a lè gbá mú dání mẹ́rin náà ni: ká dúró, ká tẹ̀ kọ̀kọ̀, ká forí kanlẹ̀ àti ká sì jókòó. Mẹ́rẹ̀ẹ̀rin náà nù. Ibo lẹ ti wá rí wípé ẹni tó bá ti tẹ̀ fún bí àti ẹni tó bá ti tẹ̀ fún yàn, tó tẹ̀ fún bí ẹ̀ àbí tó tẹ̀ fàgbàlagbà yóò wọná? Ẹ wá wò ó pọ̀ náà, ọmọ tó bá ti wá gba ẹ̀sìn, tó bá ti gba kinní yẹn náà nísìn, báwọn náà bá kí àwọn ìyá wọn nílé, bí ó bá kí àwọn tó jù wọn lọ ládùúgbò, sàárẹ̀ sàárẹ̀ sàárẹ̀.
Ẹlòmíràn bẹ̀rẹ̀ bàbá rẹ̀ báwọ́.
La ilaha illallah.
Muhammadu Rasulullah.
Eléyìí ni ẹ jẹ́ àkíyèsí. Ká ṣàpọ́nlé fún yàn kò túmọ̀ sí nǹkan kan, àníyàn lọ́lọ́run fẹ́ wò. Ẹ wo lọ́jọ́ kan, Kọ́ísù ó gba àdíìsì kan wá, Kọ́ísù bùnú Sáàdì.
Ani Qais ibn Sa'adi inna Rasulallahi sallallahu alayhi wa sallam
Kọ́ísù ní dáadáa ànábì wa Muhammad
marrat bi janazatun.
Ó ní níjọ́ kan ànábì jókòó, àwọn kan wá ń ṣe òkú lọ́wọ́. Ẹ máa gbọ́ o, wọ́n ń gbé òkú kọjá níwájú ànábì.
Faqama
Ànábì bá dìde, ànábì wá dìde fókú yẹn. Láìlà, ànábì dìde fókú yẹn. Allahu Akbar. Ànábì dìde fún.
Faqama faqila innahu yahudiyyu.
Ẹnìkan tó wà lọ́dọ̀ ànábì ó wá sọ fún ànábì pé ànábì, òkú tó kú yẹn ṣe mùsùlùmí.
Faqala innahu yahudiyyu.
Àwọn Yẹhudi ni, òkú Yẹhudi ló ń gbé lọ. Ẹ wá gbé síta ànábì fún.
Faqala
Ànábì wa ní àlẹ́sàtì.
Alaysat nafsan.
Ànábì ní sí ẹni tó kú yẹn ṣé kìí ṣe yẹn ni?
Alaysat
Tó túmọ̀ sí pé ká dìde fún yẹn àpọ́nlé ni.
Allahu
Àwọn tá a sì ń wí yìí, lára tán tún mú pé bídíà ni, òun náà ni ká dìde fún yẹn. Wọ́n lẹ ẹ̀yin oníṣúfì sọ pé ṣé òun yóò máa bọ̀ tẹ́ dìde fún wọn, ẹ wọ̀ ná. Allahu akbar.
Allahu akbar.
Kódà nù fàákìú tí ṣe adámọ̀ ṣe ẹ pé bàbá kan sọ mẹ́ ń pé mọ́ ń kọ́ mọ̀ lè ulama ìyá bá lọ ti gbé wá.
Allahu akbar.
Ó ní wọ́n ti bọ́ bá ti mọ́ ọ̀nà ẹni bá dìde fún ní mímọ̀. Wọ́n mọ̀rọ̀ ní wá nínú ká dìde fún yàn, ìṣàpọ́nlé fún yàn ni. Àdìs anábì náà rè, anábì dìde fún. Kódà wọn tọ̀hún tún kí n ṣe mùsùlùmí, yẹ̀húdí ni, anábì sì dìde fún. Anábì nígbà tó ti jẹ́ èèyàn, ká dìde fún kò burú. Torí ìdí èyí, a rí gbogbo àwọn ọ̀rọ̀ báyìí, àìgbàgbọ́ yé ọ̀rọ̀ anábì míì náà ni. Ìmáa fẹ́ máa tako ìpètọ̀ sẹ́yìn ọ̀ṣà ìṣèjọ wa, gbogbo nǹkan bá ti ń ṣe kò dáa ni. Òun ló mú gbogbo ọ̀rọ̀ yìí wá. Ẹ dáhùn, kí ló burú ni bí yẹn kàn tẹ̀ fún yẹn òfin kéèyàn, àníyàn la fẹ́ lò. Torí ìdí èyí, a rí wípé al-inhana'u lit-tahiyya laysa al-bid'atu ad-dalala.
Allahu akbar.
Kì í ṣe àdádálẹ̀ tí ó mú ni wọná, kì í ṣe àdádálẹ̀ tí ó mú ni wọná. Torí àníyàn la fẹ́ lò, kì í ṣe ní téèyàn ṣe, kì í ṣe kó forí kanlẹ̀ fún pàápàá. Àwọn kan làwọn sì forí kanlẹ̀ láyà àwọn ànábì Ọlọ́run pàápàá, tọ́lọ́run ò sì bínú sí. Kódà Ọlọ́run fún ara rẹ̀ gan lọ́kọ́ ṣe, òun lọ́kọ́ mu níwà.
Allahu akbar.
Tó ní Ádámù forí kanlẹ̀ fún àwọn màláíkà, àbẹ̀ màláíkà ẹ̀ forí kanlẹ̀ fún Ádámù.
Ádámà.
Kẹ́ fi pọ́nlé Ádámù tó dáńṣe ju wọn.
Isjudu
Tó dáńṣe ju wọn fa. Ọlọ́run wọlé ànábì wa Muhammad
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run ó tún máa fẹ̀sìn ẹ̀sìn òun fi yé wa.
Àmín.
Ọlọ́run sì ní ṣì wá lọ́nà.
Àmín.
Wọlá níbi lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alaihi Àmín.
Wala la ilaha illallah. Wala Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Salat al-Fatihi.